Alhaji Sule Alao Àdìó Atawẹ́wẹ́ ó ṣe mistake láàrin yẹn. Gbogbo nǹkan tí ó sọ pátápátá, irọ́ pátápátá ló wà ń bẹ̀, kò sí èyí tó sẹ́yìn mi. Ṣé látàrí Africana ni, àbáláyé Kẹnẹrí, àbí ṣáàdù, àbórí òkè láti ń gbá Pàṣọ? So that was it. Tí Pàṣọ bá dẹ̀ fẹ́ gbé máìkì lẹ̀ fún yàn, èmi ló máa kọ́kọ́ gbé máìkì fún. Ọ̀pọ̀ ló bí mi o, ọ̀pọ̀ máa ló ṣe ìbéèrè. Wọ́n ní ta ni mo fún àti pé níbo ló wà tó ń kọrin o. Àwọn tó ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mọ̀ bí mo fún gbé o Kàrúbè. Ẹ sọ fáwọn tí kò bá dà mọ́ ìpè Kwara ló ti wá, ìlú Èkó ṣálọ́mọ tó ń kọrin. People call me Murphy, Kàrúbè Aluma, that's my name. Orúkọ tèmi ni Alhaji Muftaudeen Ìṣọ̀lá tí gbogbo èèyàn mọ̀ sí Kàrúbè Aluma, Aláàfin Ọ̀gá. Wọ́n bí mi láàárọ̀ mi tẹ́ bá dé lu Kwara. Àjàní Alápẹ́ sá lórúkọ dáàdì mi, ìyá mi ò kú iṣẹ́ àjàrà làkẹ́ o. Àwa lọmọ olómù nílùú Òmùpó, àwa dáko ládìgún ládìgún fi ń dùn sí òríjìnà ọmọ Kwara gangan lèmi ṣe. Wọ́n bí mi nínú ìlú kan tí ń pè ní Arárọ̀mí, ó wà ní under ìlú kan tó máa ń pè ní Ọ̀rà. Mo lọ primary school mi ní Àdìgún Primary School, so mo lọ secondary school mi ní OGS Ọ̀rà. Ẹ ṣe olóòtú, iṣẹ́ orin mo jogún bá ní. Ìyá tó bí, no, bàbá tó bí ìyá ti tèmi, alágbe ni. Àwọn máa ń kọrin bíi pàkéńké, bí orin yẹn lọ báyìí kan sọ pé Àkàndé ogun ara rẹ̀ ó ṣe ìmọ̀lẹ̀ ẹ̀dá kó àjò ọkọ òní tó ní owó lọ́la. Ọmọ mọ́lẹ́wà ọmọ aládẹ́rìn àìjọ òpó mọ́ kúráńgà ọmọ bá ní nílé ọlọ́kànlá. Mufta Ìṣọ̀lá ayé rẹ̀ ó ṣe ìmọ̀ ẹ̀dá. Ẹ mọ bàbá tó máa ń kọrin bẹ́ẹ̀. Orin yẹn ni bàbá ìyá ti tèmi ń kọ. Àbàbá tó bí màmá mi, that was them tí wọ́n dẹ̀ mọ̀ wọ́n. So gbogbo ìgbà yẹn, èmi ò fi taratara máa tẹ̀lé wọn. Nǹkan tí mi kàn máa ń ṣe ni kó máa ń lu ìlù. Mo like ìlù ju orin lọ. But ìgbà tí mo wà secondary school, èmi ni máa ń lù fún MSS singer bí ẹni tí wọ́n fẹ́ ṣe, èmi ni máa lu sákàrà. So ó wá ní ẹ̀gbọ́n kan tó náà máa ń kọrin nígbà yẹn, èmi ni máa ń lùlù fún. But tí ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ pé a fẹ́ play, èmi kàn ní máa kọrin. Gbogbo àwọn Alhaji Shina Iṣẹ́ Kabaka wọn ni ohun tí ẹgbọ́n dùn ju ẹni, but èmi ò fẹ́ because senior mi ló jẹ́ secondary school. So later on, gbà tó di pé pass out, ọmọ kan náà wà tó máa ń lù lẹ́yìn mi, èmi kàn máa ṣe bèrè láti bẹ̀. Mo di pé mo ń jíwèrè, mo ti ń jíwèrè nínú nílùú wa, ibi tí mo ti wá, mo ti ń jíwèrè níbẹ̀ tó ti mọ̀ mí káàkiri. Ẹ̀bùn ni àti pé àjogúnbá ni. So that's it. Gàmbàrí jẹ́ púpọ̀ ló bí kí èyí tó pọ́n, but ọ̀nà pẹ́ mi pọ̀ gan. Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil. Ẹ kò sí bí nǹkan ti fẹ́ bẹ̀rẹ̀ náà. Ìjọ́ tí yẹn bá ti bẹ̀rẹ̀ sí ń gbé máìkì sẹ́nu, bóyá òun kọ́ nínú àdúgbò náà ni abẹ́mọ̀ ẹ̀ tó ti pé tó ti táwọn ti rí pé ọmọdé ológo ni. Ìjọ́ náà nìyẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìwọ̀n bóyá bí 1980 80s mo bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo ti ń kọrin. Kò ṣe pé tí mo ti gorí stage tí mo ti ń kọ́ ajíwèrè. Nígbà yẹn la máa sọ pé agbére wa dé, àwọn ẹgbẹ́ òní sàrí, agbére wa dòde o, agbére wa dé, ẹ̀yẹ ẹgbẹ́ òní sàrí, agbére wa dòde o, ìrè ilé ayé àgbàrá ìfokòtò. A máa lọ fi jiyàn ní sáré ńgbà yẹn. So gbogbo àdúgbò wa ńgbà yẹn, wọ́n ti mọ̀ mí. Ìfòkòtò ọ̀bá rẹ̀ tó bá expect wa ìbàlẹ̀ tó ọ̀bá máa bá wa ní pé kí ló dé tà ní ẹ̀ lẹ́ ń jí wa náà. So from there mo ti ń kọ́ títí títí tó lọ́ fi ní kí n jáde secondary school kí n tó wá sẹ́kọ̀ọ́. Ìgbà tí mo dẹ̀ dẹ́kọ̀ọ́, àwọn ilé ìyá mi wọ́n fọwọ́ sí kí n kọ́, but àwọn ilé bàbá mi àfáà ni wọ́n, àwọn lòdì sí pé láyé àwọn ò ní gbà. So pé mi ní kọrin kíkí ni wọ́n fẹ́ kí n ṣe ń gbà yẹn, wọ́n ní kí n lọ kọ́ṣẹ́ mechanic. Mo ṣe wá lọ kọ́ṣẹ́ mechanic ọdún 7. Ilé ọ̀gá ni mò ń gbé. Sọmọ tí wọ́n bá dẹ̀ kọ́ṣẹ́ mechanic, tó kọ́ṣẹ́ mechanic, tó bá gbélé ọ̀gá, ah, ojú àrímọ̀ bọ̀bọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ náà pé iṣẹ́ yẹn mo ṣe àṣeyé ń bẹ̀. But that was then. Gbogbo àti mo ṣe iṣẹ́ náà, mo máa ń lọ yọ́lẹ̀ lu kókóńkóló, but ọ̀ fún mi láyè. So ti yẹ gbogbo àti mo dẹ̀ rí pé tẹ́ wàhálà yẹn ti pọ̀ jù, mo ṣe sá lé nìyẹn.
Táyọ̀ sọ pé má lọ kọrin sáré, mo lọ ṣe kọ̀dọ́kítọ̀ káàkiri káàkiri. Láti ibẹ̀, tàbá ṣe kọ̀dọ́kítọ̀, tó bá di lálẹ́, wọ́n máa kúlù jáde, wọ́n máa ní kí n máa kọrin, máa kọrin. Ìsìkàbàkà ń gbà yẹn, Ìlọrí Látìfù, àwọn mẹ́tọ̀ mi ti máa ń kọ́ nìyẹn. So from there, àwọn kọ́kọ́ ìpẹ́ jẹ́ ká gba irinṣẹ́ fún ọmọ yìí náà. Bó ṣe gba irinṣẹ́ fún mi nìyẹn. Mo dẹ̀ ti sáńlì ìyá àti bàbá mi tó wà mí, màmá mi tún lọ káàkiri táwọn babaláwo yẹn ti sọ pé inú kòtò ayé ni mo wà, ṣùgbọ́n nǹkan mo wà bọ́ gba tí sẹ̀mẹ́ ni mo lọ ń gbà. Ìgbà tí mo padà sádùúgbò tí mo náà pé mo ti ń try, mo wá ń lọ ságbà àwọn ẹ̀gbọ́n kan, Alhaji Lukman Ọ̀gbára, àwọn ọ̀gá àwọn Ìlọrí Látìfù ṣẹmọ́rùn kan yẹn. So from there, àwọn èèyàn máa sọ pé ẹjọ́ kan ọmọ yẹn náà kọ́ ni. Láti bẹ̀, bọ́lá ń ṣe sọ́ di àṣẹ nìyẹn, tó di pé èrò máa pọ̀ bámú mi. Ìmọ̀ tó ń jẹ́ olóògùn, ìmọ̀ tó ń jẹ́ ọ̀dọ̀ àfa àkọ́kọ́, Ọlọ́run kan lò mí ni. So tí bá ṣe dé báyìí, èrò máa pọ̀. Ó jẹ́ pé gbogbo àwọn àgbàlagbà tí mo bá ládùúgbò gan, wọ́n máa ń palẹ̀ mọ́ lágbọ́n, tó máa ń padà wò mí. Ní kúkúrú ṣá, bọ́lá yẹn bá mi fa àlùbáríkà sí láti gbà yẹn nìyẹn. Àwọn tó jẹ́ sàwáwù mi nígbà yẹn wọ́n pọ̀ gan, but àwọn tọ́lọ̀ ń tan ìmọ́lẹ̀ wọn, ó bẹ̀rẹ̀ látòrí Alhaji Pasuma, Saheed Òṣùpá. Ṣe pé tá bá bímọ ní àlè bímọ lọ́jọ́ kan náà, tá bá ní sọ̀rọ̀ ọmọ 1971, 72, 73, 74, age mate náà bá pè wọ́n àbí, but àwọn lè bí wà papọ̀ níjọ́ kan. Iṣẹ́ náà àdẹ̀ lè bẹ̀rẹ̀ ní ìjọ́ kan. Ó likely kí mi ti máa dún ládùúgbò tèmi, káwọn náà máa dún ládùúgbò tiwọn náà. Ọ̀gbà tó lọ́n bá ní òun dé náà làwọn ayé tó máa mọ̀yàn ṣẹ̀mọ́rùn kan yẹn. Nǹkan tí mo ní àwọn set àwọn ẹ̀ta jẹ́ bí category ní iṣẹ́ yìí, ó bẹ́ẹ̀ látòrí Alhaji Pasuma, Alhaji Saheed Òṣùpá. Àwọn kan náà wà káàkiri náà ló jẹ́ pé Ọlọ́run tàn mọ́lẹ̀ wọn. So táwọn gan náà dẹ̀ ni tó yẹ pọ́n mọ̀ pé yes, kò sírọ́ níbẹ̀. A lè gba díẹ̀ díẹ̀ lọ́jọ́ lọ́wọ́ ara wa, tàbí máa fúnra wa ní ọ̀wọ̀ yẹn. Ọ̀wọ̀ yẹn dẹ̀ ṣe máa wà ń bẹ̀ lọ títí ni. So àtàlájì Saheed Òṣùpá, àtàlájì Pasuma, tí n bá rí wọn, máa ṣàpọ́nlé fún wọn. Tí wọn náà bá rí mi, wọ́n máa ṣe àpọ́nlé fún mi. That's it. Àwọn aṣíwájú, àwọn alájú bàbá wa Síkírù Àyìndé Barrister, kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn. Bàbá ẹ̀ gbìyànjú gan, wọ́n dá mi mọ̀ gángan, àtijọ́ jẹnu abọ́kọ̀ báyìí tó fi dórí bàbá wa Alhaji Kollington Àyìnlá, Alhaji Síkírù Àyìndé Barrister, kọ́lọ́run bá fọ̀run kẹ́ wọn, kó pàṣẹ ṣe wọn rẹ kúlọ̀ aláwọ̀ fún wọn. Bàbá wa Alhaji Síkírù Àyìndé Barrister, bisimilahi rahman rahim, kúlọ̀ aláwọ̀ ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan. Bàbá wa General Kollington Àyìnlá, ẹ̀kọ́ lọ́n jẹ́ kẹ́mi wọn gùn ju bí wọ́n ṣe lérò lọ. Bàbá wa náà Wàsíù Àyìndé Mọ́gbọ́láhàn, àwọn bàbá Adéwálé Àyùbá, àwọn bàbá Musba Alani, àwọn bàbá wa Alhaji Negro, àwọn Ìlọrí, wọ́n pọ̀, àwọn Alhaji Rasidi Àyìndé, àlè dárúkọ gbọ́tọ̀, but aṣíwájú wa ní àwọn yẹn. So that's it. Ẹ̀kọ́ tó kọ́ ṣẹlẹ̀ ni pé ẹni tí ò kọ́ ni gan wọ́n ń jà ṣẹlẹ̀ rí. Iṣẹ́ tá à ń ṣe yìí, àrífẹ́ pọ̀ níbẹ̀ gan. Iṣẹ́ yìí, àrífẹ́ pọ̀ ọ̀la. Ó dàbí nǹkan tí mo kọ tí mo ní ọ̀pọ̀ ló ń pè mí Eddie Murphy, mo ní kí ló dé o, wọ́n lè kó tí gòkè bí àwọn yòókù tẹ̀ jọ̀jẹ́gbẹ́ o, wọ́n ti wá gbàgbé kádàrá ní àyànmọ́. Mi ò yá wèrè aláfíà ara mi o, ó pé síbẹ̀ sẹ́rí páyọ̀ pẹ́ tún yọ Murphy kàrúbí mo wà láyọ̀ pẹ́ ló yẹ, Eddie Murphy mo wà láyọ̀ pẹ́ ló yẹ. Àìmọye èèyàn tó kọ́ fújì tán ti kú, mi ò fi ọ̀ mo fi ń gbèsè lọ ọba ga. Àmì àwọn tí mo jù lọ nídìí iṣẹ́ orin ìtọ́ ń pè mí lórúkọ tí kò sọ ọdún 2 ọdún 3 mo gbà lọ́wọ́ tó yẹ kó ń pè mí lórúkọ gbẹ́ ọlọ́ọ̀bá lónìí dédé. Ṣẹ́rí ìjà yẹn, ó ṣèjà yẹn, nǹkan tá a fi dá iṣẹ́ fújì lẹ̀ bí orin òwe kọ̀ọ̀kan náà ni, àmọ́ parọ́ ni. Ẹ ò gbà tí Alhaji Barrister àti Kollington tọjọ́ pò ṣe mọ̀, orin náà ń kọ. Èmi dẹ̀ wá rí i pé ó dàbí ìjà orogún ni. Mo dẹ̀ wá rí i pé tí ò bá sí kinní yẹn, by the time tí kinní yẹn bá ń ṣẹlẹ̀, ó tún máa ń jẹ́ káwọn àwọn artist wọn ti jáde tó máa ń jẹ́ kán jáde. But immediately tí kinní yẹn bá ti lọlẹ̀ náà ni ẹ̀fẹ̀ tó máa lọlẹ̀. Ẹ wọ àwọn olórin tó wà lamẹ́ríkà, àwọn Tupac, àwọn Biggie, ṣe mọ̀, àwọn náà ń ta síra wọn náà. Ṣe dẹ̀ wọ́n tó wá jẹ́ fans wa yẹn, àwọn náà máa ń dá ọ̀pọ̀lọpọ̀ Wàhálà ẹ̀ lẹ̀. So but ẹ tó bá ti fi làákàyè gbé, tó bá ní làákàyè bẹ́ẹ̀ yóò bẹ́ẹ̀ bá kọrin búra ayé kò ní kó má débi tó fẹ́ dènà. Ta lè kú tẹ́lẹ̀ ó bá fẹjọ́ ológin ní sùn láyé? Ta ni bárò tèmi fún? Ṣé mo mọ orin kọ ni? Èmi kò fúnra mọ̀ pé mo mọ orin kọ. Wàláhì sùn bí la ìlà síláwà. Mo dẹ̀ mọ àìmọ̀ iye orin tí mo ti kọ táwọn onífújì bẹ̀gbẹ́ mi tó ti mú tó nínú orin tí mo ti kọ tó ti fi ṣe record. Ọmọdé pẹ́pẹ́ lọ́n kọ èmi náà ni kò bá kò jẹ́ kára mi wọlẹ̀. Ògo mi, mo ṣe ń lọ bí iṣẹ́ mi dẹ̀ ṣe ń fún mi lóúnjẹ. Ṣé nípa ẹni pé nípa kọ́sẹ̀ tó béèrè ni pé èmi ò rí gẹ́gẹ́ bí èmi ò rí bí mi ò rí bí kankan kọ́sí mo pé kò dìgbà tá a bá ń kọrin búra wa ká tó. Àmọ́ onífújì tó wà ní Nàìjíríà tó jẹ́ pé onífújì ní tí ẹ̀ gbórúkọ ẹ̀ tó dẹ̀ wà òkè tó náwó gidi lọ́wọ́, mo lè dárúkọ méjì mẹ́ta nù tán àti èèmọ̀ bèrè dáadáa ọ̀nà fẹ́ búyọ̀ kan. Kíní yẹn ti wà nínú àṣà ṣe fújì ni àtẹ̀ní sùúrù jìra wa lọ. Gbogbo orí àwọn tó ń kọrin tèmi tó èmi náà mọ̀ kí n mú máyì kí n máa mọ̀, but wẹ́ inú máa fi ń dùn ni pé àwọn èèyàn ti mọ̀ pé orin mi ní lágbájá ikọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀ pé tẹ́nìkan bá kọjá ní àṣebórin lágbájá ní lágbájá kan wẹ́ bọ̀ kò ní tẹnu mi jáde pé ẹnìkan kọ. Náà ẹ máa sọ mo ní èmi àtàlájì Saheed Òṣùpá à ní kankan, èèyàn mi ni, mi ò ní búburú sí lọ́kàn, mo dẹ̀ nígbà ọ̀pọ̀ náà lè ní búburú sí lọ́kàn. So that's even gan program tó fẹ́ ṣe ó máa wá. First record mi jáde ní 1997, Assessment. Second record mi jáde ní 1999, ìyẹn ni Peace, pẹ̀lú èmi pẹ̀lú Alhaji Wasiu Ayinde Ajibola, Wasiu Alabi Ajibola, tó jẹ́ first Nigeria Fuji artist tó kọ́kọ́ sí joint record. Ìgbà tó di year 2001, mo ṣe record mi, ìyẹn Turaya, ó jáde látọ̀dọ̀ bàbá ọmọ ọ̀tọ̀lówó. Mo tún ṣe Cloud Nine, ìyẹn náà tó tẹ̀lé bàbá ọmọ ọ̀tọ̀lówó náà ló ṣe o. So kí tó wá lọ ṣe, èmi àti Màláìka ṣe record online, èmi àti Rẹ̀mí Àlùkò náà ṣe Fuji Plus. Lẹ́yìn ìgbà yẹn mo wá ṣe Cloud Nine. Nígbà tí mo ṣe Cloud Nine tán, mo wá lọ sí Baby Face fún Fọlá. Lẹ́yìn ìgbà yẹn mo ṣe Mr Murphy. Ẹ wo, ó ti pọ̀ gan, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. But eléyìí tó ń bọ̀ lọ́nà báyìí, yìí tá a fẹ́ kó jáde ní on the 5 of July ní LTV 8, ìyẹn ni Breakthrough. Breakthrough nìyẹn fẹ́ jáde. Ibẹ̀ ni mo ti kọ́ ni pé it is time for Eddie Murphy, àsìkò rèé tèmi ó gbà yìí, ẹ̀yin tèmi kí ẹ má fòyà mọ́ olórin lẹ́nu. Ọlọ́run rèrè nílẹ̀ o kó tó fi kìnìún jọba ẹranko, ó rẹ̀yẹ òkè nígbó kó tó fọ kíjọba ẹyẹ, ewúrẹ́ wọlé kò kágò, ìyẹn dẹ̀ràn àmúṣó, àgùntàn ló wọlé tí ò kágò, ìyẹn dẹ̀ràn àmúpaléyà. Ẹ ó pọ̀ ń bẹ́ ṣá. Tó ṣẹlẹ̀ ni pé ṣé mọ̀ pé ẹ sọ̀rọ̀ kan lọ́kọ̀ pé Kàrúbí original. Ṣé mọ̀ pé gbà míì tí èèyàn bá ronú ẹyọ kan, ó lè jẹ́ pé èèyàn bíi márùn ló ń ronú yẹn, ó lè more than that. Yẹ pé ìwọ́n pa mo fẹ́ ṣe nǹkan báyìí, ó lè jẹ́ pé the same thing nǹkan tí wọ́n ń rò ẹni nínú Ọlọ́run òun lẹ́lòmínà ń rò níbòmí. Tó bá ṣe kíní ẹja mi ní ah wá ní ah èmi náà dẹ̀ fẹ́ ṣe kíní yìí. Ṣé mo kó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? When I was in secondary school, mo jẹ́ nìkan tó wà social, I'm a social prefect, torí pé mọ̀ mi lówó lọ́wọ́, mo máa ń neat. Aṣọ school mi that was ó tó mẹ́ta, eléyìí tí ṣòkòtò school mi máa ti já ní èdè. So but that was then. Nígbà tí mo wà ní secondary school yẹn, mo máa ń ọ̀sẹ̀ tó wà social, mo máa ń ṣe bí orin bí kẹ́mi sọ, àwọn ọmọbìnrin máa ń like máa wà ní surrounding mi, mo máa fẹ́ wà pẹ̀lú mi, wọ́n like mi. Ṣe mo gbogbo àwọn kò ṣe bóyá mo ń fẹ́ wọn, but ọkọ̀ máa ń bí tí bá ti wà. Ó wá ní one of our teacher, Mr. Adéyẹmí, ìyẹn ló máa ń ó fẹ́ mọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú compound school. So ó máa ń always mi pẹ̀lú àwọn obìnrin wa ní, ìwọ boy, ìwọ alára pé ìwọ náà ló máa ń kàrú bí àwọn obìnrin káàkiri. Wàláhì sùnmọ́ bíi láì bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ní ìgbà tí mo wá dẹ́kun, mo wá gbọ́ pé ẹlẹ́nìkan kọrin ní Agége, Kàrúbí Àlùkò. Mo wá pa Kàrúbí ni ọ̀gá mi náà máa ń pè mí ní mi copy Kàrúbí orí mi copy Alhaji Asmi Kàrúbí original.
Gbogbo àná original ni wa, kò sí fake ní gbogbo wa. Mi copy orúkọ wọn. Orúkọ yẹn, Mr. Adéyẹmí ẹ kò tí kò sì wà láyé. So òun ló máa ń pè mí ní Karube fúnra ló ń wò Karube, orúkọ tó máa ń pè mí gbà yẹn ni. Wọ́n á pa ọ̀gá mi kọ́ ló máa ń pè mí Karube o. Ẹni tó lè ń sọ èmi tí mọ̀ Agége ló wà, ìlú wà lájẹ́gbẹ́ mọ́ka ṣe náà, ẹ máa pè mí ní Karube nìyẹn. Bí Karube yẹn ṣe wálé nìyẹn. So Aláàfin ọ̀gá tí ẹ sọ yẹn, ṣé mo Alhaji Àyìnlá Ọmọwúrà, mo like ẹ̀ gan, mo máa ń gbọ́ record, but most of àwọn record tó máa ń ṣe máa ń kọ́ ní Sígáàdì Àyìnlá o, ọ̀kan nínú ẹgbẹ́ wọn ni, ó máa ń kọ́ níbẹ̀. Ṣé wọn tó bá tún kọ́ ní Jamiu Raji, ọ̀gá ńlá ẹgbẹ́ wọn ni, ẹ wà nínú ẹgbẹ́ wọn, òtítọ́ ni ká sọ, máa kọ́ bẹ́ẹ̀. Tó bá tún wá ní múra ìnà kínní kan kínní, Aláàfin ẹgbẹ́ wọn ni. Ṣé mo àwọn ìsàlù ṣùgbọ́n gan ti gbéra lọ pé má tàgbà mọ́lẹ̀, wọ́n á pé ọ̀gá ńlá, wọ́n á refer sí record Àyìnlá yẹn pé ọ̀gá ńlá ẹgbẹ́ wọn ni. Ó dárúkọ ọ̀gá ńlá wọn, Aláàfin ẹgbẹ́ wọn. Mí náà ṣe wọ́n pé nígbà tí Pàṣẹ ti ń jẹ́ ọ̀gá ńlá tó yẹ pé bí mo ṣe grab Aláàfin yẹn ni, wàláhì inú Àyìnlá Ọmọwúrà mo ti ó ń kéèyàn ni. Wọ́n wá pé yes, wọ́n á dó lórí ọ̀gá ńlá yẹn, ọ̀gá yẹn, wọ́n á dó lórí Aláàfin ọ̀gá yẹn. So Aláàfin ọ̀gá yẹn, Aláàfin Èkó, àwọn mi ń pè mí ní Aláàfin Èkó, Aláàfin ọ̀gá ńlá, Aláàfin ọ̀gá, Aláàfin ọ̀gá ńlá yẹn. Wọ́n ti mọ̀ pé mi àti Aláyé àjọ wà, so wọ́n pè mí láláàfin ọ̀gá. But nínú Aláàfin ọ̀gá ńlá yẹn láti wá padà yọ Aláàfin ọ̀gá. Ṣe understand mi? Ẹ mọ̀ àbí kò yẹn? Ṣe wọ́n tó bá wà lájí Àlàbí Pasuma, Arábàmbí, family Arábàmbí ni. Ó sì wà pẹ̀lú Alhaji Wasiu Ayinde up till now, but ọ̀gá ńlá yẹn, òun náà tún mú títí ẹni. When we take a good look at Taye Currency, òun náà nísìnyí náà ti dá dó pé àpèsìn àbí ṣe mo ṣe àbí mo wrong ni? So that's it. So bó ṣe lọ nìyẹn. Níwájú Ọlọ́run àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí èèyàn gbọ́dọ̀ fi jẹ́rìí èké, torí tí èèyàn bá ṣépè tìjú lera ẹ̀, á ní ọmọdé tó ń na ìrókò ni, tí ò bá ṣe bí apàdà ṣe. Life mi dẹ̀ wà important for me. Even if there's any mistake àbí any tí bá wà tí bá ṣe mẹ́, as you can settle it amicably. Mo ò lè torí irọ́ kí n wá sí ojúde ògbà ayé báyìí kí n wá máa ṣépè fúnra mi, torí mò ń gbàdúrà yẹn náà, ó ń gbà níwọ̀nba, kò tí ì gbà débi tí mo fẹ́, kó lọ́ọ́ jẹ́ pé gbà débi tí mo fẹ́ ju pé kí wọ́n á máa ṣẹ́ ìpè fúnra mi. Ṣe lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ gan. Alhaji Gani Abẹ́fẹ́ rán mi ṣẹ́ sí Alhaji Wasiu Alabi. Mo lọ ṣeré ní Ìlọrin ní ọjọ́ náà ni. So ọmọ kan wà, ó máa ń ṣe producer, Olúwàjámi tó wájú pé Alhaji ṣe é pé Alhaji Gani Abẹ́fẹ́, because èmi lọ sí Ivory Coast nígbà tí mo ní kí ló ṣe wọ́n, ó ní stroke mu wọn. Alhaji Gani Abẹ́fẹ́ dẹ̀ ni èèyàn gidi ni wọ́n, wàláhì sùnmọ́ billahi. Gbogbo nǹkan tó ṣe yẹn, mi ò rí kún kankan, wàláhì sùnmọ́ billahi ìlàsì ìtọ́ ṣe tó jẹ́ tiwọn, mo yá fi wọ́n fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, torí ọ̀rọ̀ tó gba omi lójú mi. Wọ́n pè mí ní báwo ni, ó sábẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn pé Pàṣọ, Pàṣọ ò gbé call àwọn. Ẹ ṣé mi dẹ̀ mọ̀ bí Pàṣọ báwọn ṣe jọ ń bọ̀ láti ilẹ̀ ìkọ̀kọ̀. Ọ ní màláìka fún àwọn ló Taye Currency fún àwọn ọmọ wọn á béèrè ọ̀pọ̀ Aláàjì ọ̀rọ̀ tá à ń sọ yìí. Mo ní ṣé kò ṣe pé ẹ ti sọ̀rọ̀ yìí fún ẹ̀dá Ọlọ́run kankan? Ẹ mọ̀ pé ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, ẹni tí ayé mọ̀ ni, mi ì dẹ̀ fábùkù pẹ̀lú ẹ̀, ẹni ẹ̀ sọ ẹni tí fún ọ̀rọ̀ kankan, ẹ fi mí lẹ̀, ìmọ̀ mi máa ṣe bá Pàṣọ sọ̀rọ̀. So ìgbà tí màá dé Èkó, mo pe Tao Balinga, mo dẹ̀ pé Líláfí Àbí èèyàn àfa Pàṣọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ o, pé kó mo bá yẹn máa kọrin sí aláyé ní etí. So nǹkan tó sọ fún mi lè, mo dẹ̀ wọ́n pé ó láìpẹ́ kò ti sọ fún àwọn èèyàn, but èmi béèrè lọ́yẹ̀ pé ṣé wọn ò ti sọ̀rọ̀ fún anybody? Wọn náà ò sọ̀rọ̀ fún anybody. Ní tilẹ̀ tó lọ́run àti ànábì lójú ayé mi wà tí bá parọ́ àyàn gan lóore kí má jèrè iṣẹ́ mi, gbogbo àlámàrí mi kó bẹ̀rẹ̀ sí ń dàrú ni. Àyàn gan ló ìlú lélẹ̀ tí bá parọ́. So kò ju bí ijọ́ kẹrin lọ, Alhaji Tao Balinga pè mí pé kí n send account number. Mo lọ play lákùrẹ́ jẹ́, mo wà ní Àkúrẹ́, along Àkúrẹ́ sí Iléṣà. Nígbà tí màá rí yẹn, 200,000 dẹ̀ wọlé ní tilẹ̀ tó lọ́hùn fi sàrí àmì Muhammad sallallahu alaihi wasallam. Àbá ń lọ àmúṣàrò yẹn aláìmọ̀ tí ròyìn kí máa wọlé.
Lókè à ń bọ̀, àwọn oníṣà lọ́kọ́ báyìí, àti lọ bí òde bíi mẹ́ta. Ọmọ tó wà mọ́tò yẹn kò wo radiator yẹn, kò wo omi tó wà ní radiator. Luckily, bí gasket ṣe bọ́ ni. Àti gasket máa tí gasket bá rẹ̀ ti bọ̀, tó bá ti mú kí omi pẹ̀lú oil papọ̀, engine yẹn ti ní ṣe. Ah, báwo la fẹ́ ṣe? Okay. Níjọ́ tá à ń wí, owó tó wà lọ́wọ́ mi kò ju ₦14,000 lọ lákàntì. Mo ti ní plan pé tó bá ti délé sáà kan, máa rí ipò, a máa bọ̀ wá sí Èkó ni. Bọ̀ tó yẹn wá bo àṣírí, ó bo àṣírí fún mi níjọ́ tá à ń wí. Ok, ní tilẹ̀ tọ́ lọ́wọ́, bíi ₦29,000 la ṣáà fi gbé mọ́tò, àfi 70 àfi kúrò ní ibẹ̀ yẹn ṣá. Mo dẹ̀ pè é, ìyẹn Alhaji Gani Abẹ́fẹ́. Mo ní Alhaji Alabi Pasuma ní kí n fún yín ní 200,000, but bí ṣe ń bọ̀ nǹkan bá báyìí ló ṣẹlẹ̀ fún mi. Ìjọba ní à ó yá, bá mi send ẹ̀, bá mi send ẹ̀. Ṣe mọ̀ ẹni tó nídìí nǹkan ọ̀ràn mi níṣẹ́ náà. Mo dẹ̀ send 170,000 sí wọn. Mo ní màá send 30,000 pé èmi náà wù èmi náà kí n fún yín lówó. Ẹ má rìn kọ́ báyìí ló ṣe ní ẹ ṣé o, ṣé o. Àyàn gan lórí ẹnu tí mo fi ń kọrin rẹ̀, tí mi bá fún wọn ní owó yẹn, kí n má jèrè iṣẹ́ mi lójú ayé, kí n má jèrè iṣẹ́ mi, kí gbẹ̀yìn ayé mi má dà. Àmọ́ tó bá kún bá fún Alhaji Gani Abẹ́fẹ́ ní owó yẹn tó ní 70,000 ní fún àwọn tó ó kún ọ̀kọ́ ọlọ́ọ̀bá lọ́ba ọba tó mẹjọ dá. So bá send owó yẹn sí wọn. After gba yẹn, wọ́n máa ń pè mí ọ̀rọ̀ tó fẹ́ sọ tí irú ọkọ̀ bá wà ń bẹ̀, ìwọ Ọlọ́run láti wákàtí Ọlọ́run kò tó máa fi jẹ mí. Bá ní aláyẹ má wọ, èmi náà fẹ́ fún yín lówó. Mo dẹ̀ ní process kan tí mo ń ṣe ń gbà yẹn. Ẹ wo ká ọ̀pọ̀lọpọ̀ tó bá débi ṣe mọ̀, tó bá ń ṣe process America àbí London, ó lè ná 5 million, 6 million. Tó bá ná, tó bá tọ́ bá fún ẹ sí kan tó fẹ́ wàá gba kámú nínà, kò ṣe mímọ̀ ṣe àwọn tẹ́ẹ̀rí yẹn náà. So gbogbo ẹ̀ ṣá dojú nígbà yẹn. Ó dẹ̀ padà sọ pé kìkì má worry, mo máa ń pọ̀ pé báwo làlàáfíà yín o. Ó wá jẹ́ surprise fún mi láti sọ fún Alhaji Gani Abẹ́fẹ́ láti jáde sí ojú ayé pé 70,000 làwọn fún wọn. Mo dẹ̀ fún wọn ní 170,000. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ púpọ̀ jù, because àwọn èèyàn kò bẹ̀rẹ̀ sí pè mí. Tí mi bá fún Alhaji Gani Abẹ́fẹ́ ní owó yẹn, àlámọ̀rí mi, wọ́n Ọlọ́run má jẹ́ kó dán mọ́ láyé. Àmọ́ tí mo bá fún wọn, ah, ìwọ Ọlọ́run ọba aláàánú, mo fi títóbi àná mi, mo fi tó bẹ̀rẹ̀ Ọlọ́run fúnra mi, jẹ́ kí ilé ayé mi lò. Àmọ́ mi fún wọn lẹ̀ fọlọ́run, mo fún wọn lẹ̀ fọlọ́run. Ó wá lára mi wá pọn pé Alhaji, Alhaji, ah, la ilaha illallah Muhammadu Rasulullah, ẹ rán mi sí Pasuma. Èmi mo rò pé ẹ fẹ́ jọ Paso sùn. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ pé ṣé kò ṣe pé ẹ ti ru ẹjọ́ ìfẹ́ nìkan ẹlẹ́rù. Ọmọ mi kọ́ dẹ̀ padà ń já mi, ọmọ tí ó pè mí tó ní kí n pè wọ́n yẹn, ó ní wọ́n ti rojọ́ Alhaji Pasuma gan. Bọ́ látara pé kọ́ lè ṣe ẹnu kó mú nǹkan tí oore ni mo ṣe tó padà wá di bí o lọ́wọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tó ṣẹlẹ̀ ni mo ṣàlàyé fún yẹn, kò sí kọ́nọ́fì kankan bẹ́ẹ̀. Mo wá pọ́n lára, mo ní ah, mo náà lájí, mo ní ẹ mọ̀ pé nǹkan tẹ́ ṣe yẹn lè ba career mi jẹ́ ni. Wọ́n ní kí làwọn ṣe? Mo ní òkè Aláàjì, ẹ wá sọ pé 70,000 mo kó fún wọn. Ní ọ̀hún jẹ́ kí n sọ̀rọ̀, ọ̀nà máa send receipt tí àwọn fi send o. Mo ní kó send ẹ̀ sí mi, which means that mi lè ṣe ju bí ₦50,000 lọ sí 60,000 lórí fóònù mi. Nígbà tó ti ṣe bẹ́ẹ̀, wá lọ mú ìtẹ̀mí la fi ṣe send owó yòókù sí wọn. But nígbà tó dẹ̀ ní mi fáwọn, ó kú èmi àti wọn kọ́ lọ́wọ́. Mo fẹ́ pẹ́ ẹ̀bẹ̀ tó bẹ́ gbogbo ọmọ ìyá mi ni pé ẹ wò mí dáadáa. Láti ìgbà tí mo ti wà industry, orúkọ mi ò bàjẹ́ rí. Mi ì dẹ́ ń gba òde tí mi ì lọ, mi ì ríyàn tó lè jáde wá tó sọ pé mo gba òde tí mi ì lọ rí. Orúkọ mi ò bàjẹ́ rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Alhaji Gani Abẹ́fẹ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Oore ni mo ṣe fún wọn. Mo dẹ̀ ti fi èpè àwọn ẹnu mi ti jẹ wàtá, mi ti jẹ epo. Mo wà nínú àníyàn lẹ́ni báyìí. Gbogbo tí mo tọrọ lórí àníyàn tí wà, tó bá kún bá parọ́ mọ́ra mi náà ni mo bá ń defend ara mi, kọ́lọ́ ń jẹ́ kó bẹ̀rẹ̀ sí sẹ́ mọ́ mi lára láti sìn. Àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, èmi ò ní ṣépè fún wọn, mo fà wọ́n lé kùtù Ọlọ́run lọ́wọ́. That was last year. Mi lè rántí date yẹn. That was last last year ló ṣẹlẹ̀. So ó dẹ̀ díjọ́ o, wọ́n pè mí pé àwọn fẹ́ kí n wá, pé ká jọ ṣiṣẹ́ kan papọ̀ níbì kan. Mo ní màá wá, but mi ì gbowó lọ́wọ́ anybody, promoter gan mi ì gbowó lọ́wọ́. But luckily, Ọlọ́run ò kọ pé mo lè lọ mọ́. Máa ń pè wọ́n, àjọ máa ń sọ̀rọ̀ bí oṣù 2 sí, wọ́n sì pè tó bá mi sọ̀rọ̀ pé àkàrà bí báwo ni nǹkan kan àbúrò mi ò ní àlàyé ẹ̀ máa wọ èmi náà ní ẹ̀mí láti ṣe fún yín. Báwo lára yín? Wọn náà wọ́n ti ń play, àwọn fúnra náà bára sọ wọn pé àwọn ń play bí kan ní PS àbí wọ́n pé ẹ tí bá ti wà lọ́rìn kì í yọjú sáwọn.
Bọ̀délé tí ó wá ṣẹlẹ̀ wá jẹ́ kíkà fún mi, ó jẹ́ bànújẹ́ fún mi nílé ayé mi. Mo lè sọ pé mi ì tí ì rí ìbànújẹ́ báyìí rí láti ìgbà tí mo ti mi ì rí challenges báyìí rí láti ìgbà tí mo ti wà níṣẹ́ yìí. Ṣé mo ká ní nǹkan tó bá fẹjọ́ mi sùn àwọn èèyàn, ìfúnkan Alhaji Gani, Alhaji Ọ̀wàlà, wọ́n pè mí gbà yẹn pé gbọ́ kí ló dé. Mo ní kó má wọlé, mi náà fẹ́ fún wọn ló ìyẹn dẹ̀ ọ̀dẹ̀ bá mi sọ wọn kọ́ mọ́. Láti ìgbà yẹn mi gbọ́ pé 70,000 ni mo fún wọn. Ó wá jẹ́ ẹ̀sìn tó gbẹ fẹ́ sọ̀rọ̀ social media, wá lè mi fún 70,000. I gave him 170,000. Tí mi bá fún wọn, àlámàrí mi kó dára kí n má jèrè iṣẹ́ mi, àmọ́ tí bá fún wọn, má jèrè iṣẹ́ mi. So nǹkan tó fẹ́ sọ ni. Ẹ Alhaji Líláfi náà pè mí ní ìjọ pé nǹkan báyìí báyìí. Mo dẹ̀ sọ fún mi pé mo ní the next thing pé mi kò máa lọ irú nǹkan tí mo wá ṣe, mo ní màá lè ṣe, màá lọ ṣe. Alhaji Líláfi dẹ̀ sọ pé kò ní mí ní pé kí n má ṣe ti sọ ẹ̀. Ìgbà tó di láàárọ̀ ẹ, Súlè àbúrò Alhaji Pasuma ó pè mí pé Alhaji, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ ńgbà mú dẹ̀ explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Mo wá jẹ́ kó yé pé èmi gan ti wà ní studio báyìí, ìyẹn ṣe tó wá ṣe yẹn pé à ní plan fún iṣẹ́ ìtẹ́lẹ̀ ilé tí mo sọ, à ní plan fún tẹ́lẹ̀. So mo wá ṣàlàyé fún Súlè. Súlè náà ní pé kò need pé kí n máa ṣe, but ẹni tó jẹ́ promoter mi, Bọ́lájí Bello, òun náà pè mí pé no, èmi mo tiẹ̀ pé aláyé abẹ́rẹ́ nǹkan tí mo rí lórí social media, ọwọ́ náà máa pè mí padà, àwọn náà máa pè mí, àwọn náà tiẹ̀ ti pé Alhaji Gani Abẹ́ pé báwo lẹ ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó ní 70,000. Àwọn náà jẹ́ kí n mọ̀ pọ́n ní 70,000. Mo ní I give him ₦170,000, but ẹni tó bá rẹ̀ ń gbà yẹn, ṣe mọ̀, tó bá wà lórí àìsàn, ó lè máa rántí ṣe mọ̀ ìkàtẹ́ mi ẹ̀ àwọn ọba sọ kejì kọ́ lọ́wọ́ mú ṣe wá bá yẹ fẹ́, but ọkàn mi free, mo ti rò ó, mi ti jábọ́ lójú mi lórí, but ṣé wọn pé nǹkan tí èèyàn bá ṣe ló máa jẹ́ lọ́kàn èèyàn, but nǹkan tí mi ṣe, ẹ wo, mo kàn wo gẹ́gẹ́ bí ìrírí ayé náà ni. So kọ́lọ̀ ọ̀bá láwọn kó má borúkọ gbogbo àjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Àrùn ojú ni, kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ̀rọ̀ kọ́lẹ́ ọ̀kan, tó bá bí ọmọ tó bá bí ní 1971, 72, 73, 74, wọ́n lè máa pèrè àwọn olórúkọ gbogbo tó bá yàrá máa sọ pé tó bá dàgbà lónìí máa ń pa aláyé lágbájọ́ kì í ṣẹgbẹ́ o. Alhaji Sule Alao Àdìó Atawẹ́wẹ́, ó ṣe mistake láàrin yẹn. Gbogbo nǹkan tí ó sọ pátápátá, irọ́ pátápátá ló wà ń bẹ̀, kò sí èyí tó sẹ́yìn mi. Ṣé látàrí Africana ni, àbáláyé Kẹnẹrí, àbí ṣáàdù, àbórí òkè láti ń gbá Pàṣọ? So that was it. Tí Pàṣọ bá dẹ̀ fẹ́ gbé máìkì lẹ̀ fún yàn, èmi ló máa kọ́kọ́ gbé máìkì fún kẹ́nìbọ̀dì tó gba máìkì ní gbogbo eléyìí tó ń sọ yẹn, àwáwí ni. Títí Alhaji Saheed Òṣùpá, gbogbo tí wọ́n yí Alhaji Sule Àdìó sọ yẹn, àwáwí ni. Saheed ó ti wà tipẹ́. Àtàwọn Saheed sọ pé ó ń bẹ̀rẹ̀ eré síwájú mi bí mo ṣe wà. Take a good look at my age, eh? How old is he? Ó ti ẹ ọ ṣáà lè bímọ ní kọ́mọkọ́mọ ọdún 6 kó ti máa kọrin ẹ, àbí ojú dẹ̀ ló mọ tó yónú. But inú mi, ìkan tó mi fi dùn pé òun náà ti ó ti according to kọ́ tèmi gbọ́ o, wọ́n ní Alhaji King Wasiu Ayinde ti parí ẹ̀ fún wọn. But torí jọ́ mi, ọ̀rọ̀ ń bẹ nínú àwa yìí náà, but àwa máa ń yáfìfọ́ fún Ànábì mọ́mọ́ ni, sallallahu alayhi wa sallam. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìkọ́bọ̀ ṣẹlẹ̀ gbogbo pé ká máa sọ̀rọ̀, ká máa tàbùkù fúnra yẹn, ìyẹn kọ́ lèèyàn máa fi ń ga. Wàláì sùnmọ́bìlà, tó bá ti nígbàgbọ́, tó dẹ̀ ní ọlọ́wọ́ ọba, wàláì, alhamdulilayi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Alẹ́sìn náà rọ ọmọ mi tọ́, ọmọ méjì ló ti jáde yunifásitì, alhamdulilayi rọ̀bìlà, mi ì dẹ̀ bí ju márùn péré lọ. So mo dẹ̀ wá òkè, ebi ò pa mí, mi kàn lówó tẹ́yìn tẹ́ ìṣòkò yìí ní kọ́lọ́ bá mi ṣe, kọ́lọ́ ṣe mí náà lówó mi ẹ̀ lọ. So ọ̀rọ̀ Alhaji Sule Àdìó Atawẹ́wẹ́, ẹ wo, ní ìmọ̀ nǹkan tí mo lè pé ọtí gbà mí náà, èèyàn máa ń wò pé kóun, but kò wá ṣe tó bá jùyàn lọ, torí wọn bí wa níjọ́ kan àjòrà wa lọ. Alhaji Alabi Pasuma kò ń ṣẹgbẹ́ Sule Àdìó tó ń ṣe kékeré, báwo ló ṣe máa pé ọ̀rẹ́ òun ni? So Alhaji Saheed Òṣùpá náà kò sínú ẹgbẹ́ Sule Àdìó. Èmi gan tí mo jòkó, èmi ṣẹgbẹ́ Sule Àdìó, mo jìnnà sí fàáfàá. Àwọn bàbá tó wà ní tó jòkó tó wà ní tàbí wọn lè ṣàlàyé. Bàbá mi kí Agbálájá, àwọn bàbá ni, àwọn bàbá bàbá nìyẹn nínú olórin. Wàláì sùnmọ́bìlá ilà síláwà, A tún lè pa wọn ní àríkọ́sí wa due to pé gbà táwọn kọrin àwa kéré, àwọn tó tún jọ ọmọ tí wọ́n bí àwọn Lateef lọ rí, àwọn tó yàdí ọ̀gbàrá, àwọn làwọn lè pè láríkọ́sí nínú Ajégúnlẹ̀. Àwọn tí mò ń dárúkọ yìí, àwọn bàbá yìí láríkọ́sí gbogbo àwọn nínú gbogbo wọn Saheed ni. So that's it. Ojúlówó tó yónú, ẹ má yẹ ká lọ jìnnà. Ọlọ́run ọba kúṣẹ́, Ọlọ́run ọba ẹ̀ka sọ̀rọ̀ tí àwọn ayé á fi máa sọ pé kí ló ń jáde lẹ́nu ẹ̀. So gbogbo tá à ń ṣe yín sìn, àwọn kan dúró tó ń wò báyìí, nǹkan tí ọba rẹ̀ sọ láyé máa dì mú. Láàrin yẹn, mi ò rò pé mo lọ́rọ̀ kankan tí mo lè sọ lórí ẹ̀. So tí ẹ pọ̀tẹ́ tó bá jùyàn lámọ̀ pé ó jùyàn lọ, ẹni tí ó dẹ̀ tó yàn tó ló ń jùyàn lọ, àwọn ayé máa mọ̀ pé kò. So àárín yẹn, ẹ̀kọ́ tí mo kọ́ mọ̀ ní pé Alhaji Abass Akande, wọ́n máa ń play ní Kẹnẹrí ńgbà yẹn. So tí mi bá play tán l'Ájégúnlẹ̀, èmi máa wá bẹ̀. Alhaji Alabi Pasuma náà, gbogbo àjọ máa wà ń bẹ̀. Alhaji Lukman Awao, àwọn Kamlansa, ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ Alhaji Pasuma. Kò ní ṣe bóyá wọ́n jẹ́ mọ lẹ́yìn Alhaji Obesere, but àwọn náà máa ń níbi tó ní máa ṣe, but Kẹnẹrí yẹn tó Obesere ti ń play ló dà pé Obesere àsìkò yẹn ò lónìí, kò sílé tí ò ní fẹ́ dé àgbo ẹ̀. Ọjọ́ tẹ̀lé ń sọ yẹ ọjọ́ sẹ́ni Monday, ṣe wọn pé kìkì yẹn lágbára ń gbà yẹn, kí yẹn tó máa lọ sí show níjọ́ Monday, ibẹ̀ dẹ̀ máa kún. So ibẹ̀ mo ti kọ́ rí Alhaji Wasiu Alabi Pasuma pé Pasuma lélẹ̀. So ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀kọ́ bọ̀, ẹ má jẹ́ ká lọ gbogbo yẹn. Nǹkan tí mo mí mọ́ ń pa gbogbo yẹn pé, but kò sí bí a ṣe máa dágbo ifo gèmí gbà yẹn, mi gan gbà yẹn, Obesere ló tètè dá mi mọ̀, kò ń gbé máìkì fún mi. Àwọn tó jọ mọ sùúrù lérè ń bẹ̀ yẹn, àwọn bíi Lukman Awawu, ọ̀pọ̀ gbogbo bẹ́ẹ̀ sọ Bọ́m̀bé Karas, àwọn ni wọ́n máa ń gba máìkì. But later on, alájà mi kọ́, alájà Musili Àríkẹ́ oníkà mẹ́fà, àwọn náà máa ń kọrin báyìí àbèjì. Mo máa ń lọ ságbó tí wọ́n ní bóyá every Wednesday. Àwọn náà wá mú mi lọ bá Pasuma pé Pasuma Karubere tó alájà kan, àwọn náà ní ó ti pẹ́, Karubere ò máa ń gbọ́ ẹ́ àdúgbò lọ́dọ̀ náà. Ọmọ ìyá mi ni, ẹ̀gbọ́n mi ni. Sọ̀rọ̀ pé ẹbí mọ̀lẹ́bí yàtọ̀ fún ará, ará yàtọ̀ fún mọ̀lẹ́bí. So Bọ́lájí Bello bọ̀dá mi ni. Gbogbo record mo ti ṣe láti bẹ̀rẹ̀ ayé mi, òun gan ló pọ́n tó jẹ́ kí n ṣe record dènídàlá ṣe wà ifo record prayer breakthrough tó fẹ́ jáde yìí ní July 5 tàbí kó jáde lẹ́tìfì tí ń sìn, òun náà ló sáré lágbàtà ẹ̀, òun ló ṣe gbogbo iṣẹ́ yẹn, òun ló gbé mi wọ studio, òun náà ló ṣe náwó yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ̀ bàrà kó wọlé àná mọ̀mọ́ sọlá, má jẹ́ kó má padà sí aburú, káyé má sí lọ́kàn kọ́lọ́run. Ẹlòmíì tó bá ṣe mọ̀ ilé ayé lágbára, tẹ́lómi tó bá ń fẹ́ máa bá eléré tó bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀, àwọn ayé rẹ̀ gé nídìí, àwọn ayé tó máa ń gé yẹn dì, kọ́lọ́ má jẹ́ kó gé nídìí, kọ́lọ́ ń di wọn bí òpó kábà, ó dẹ̀ fún lẹ́mìí gígùn. So promoter mi sì ni. Ayẹyẹ tá a fẹ́ ṣe yẹn, ó máa wáyé ní July 5 ní LTV 8. Mo fẹ́ kó record mi, my brand new album tó ń bọ̀ lọ́nà, ó fẹ́ jáde. Mo dẹ̀ fẹ́ ṣe 56 year birthday mi, and again mo dẹ̀ fẹ́ ṣe 40 years on stage, three in one. So àwọn eléré wa ní Alhaji Alabi Pasuma ọ̀gá ńlá, àti Alhaji Saheed Òṣùpá, àti Alhaji Suleiman Alao Malaika, àti Alhaji Muri Thunder, àti Alhaji Tóyìn Ọlọ́ládé Àdìo. So àtàwọn èèyàn jàǹkàn jàǹkàn. In fact, ọjọ́ yẹn máa dùn gan, máa dùn. Kó lọ́n bá wa ṣe, kó má jẹ́ ká rí disturb ọjọ́ yẹn. Nọ́mbà mi ni 08035224466.